Wa nílé, ẹ káàbọ̀ sí Chocolate Place.
Chocolate Glow.
Aṣọ green, aṣọ ọkùnrin, aṣọ obìnrin, mo ránṣọ tà. Yes, I'm here for chocolate.
Ẹ máa wá kẹ́ máa bá wa rà.
Kí fi ọ̀rá di ọjà wọn, báàgì ló máa fi gbé fún yín Chocolate. Obìnrin ní báyìí, á kọ́kọ́ lọ sí orí hanger bíi tí wọ́n kọ́ aṣọ àwọn ọkùnrin sí. Ẹ máa rí àwọn aṣọ tí wọ́n pè ní Chocolate Wardrobe. Òun leléyìí, òun ló wà lára aṣọ tí wọ́n ṣe yìí. Ẹ jẹ́ kí n ra yọ fún yín. Aṣọ ọkùnrin leléyìí, ṣe ti rí dáadáa? Wọ́n kọ Chocolate Wardrobe sí, wọ́n sì fi inú fóònù nọ́mbà wọn síbẹ̀ fún ẹ̀yin tí ẹ fẹ́ pè wọ́n abẹ́ tí ra aṣọ wọn. Ẹ wá rí i pé aṣọ wọn yìí ó dára púpọ̀, nítorí pé àrà lè là ń pè ní àrà aláìlábùlà ní èdè Yorùbá, àrà tí kì í pariwo fún aṣọ ọkùnrin. Látọwọ́ Chocolate Wardrobe náà ní eléyìí. Ṣe ti rí? Ẹ̀yin ọkùnrin tí fẹ́ràn láti máa wọ àwọn aṣọ Àtíkù ẹ̀, aṣọ senator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ pé Chocolate láago. Ní gbogbo àti bá ti ń pè wọ́n, máa dá yín lóhùn. Wọ́n níṣẹ́ ọpọlọ láti máa ṣe òwò ìṣòwò aṣọ, wọ́n tún níṣẹ́ ọpọlọ láti máa ṣe òwò ìṣòwò pé ká máa tú ara ṣe. Chocolate Wardrobe àti Chocolate Glow náà ni, àmọ́ a ṣe wà lórí Chocolate Wardrobe. Ẹ wo aṣọ yìí, ah ah, ó dára púpọ̀. Fún gbogbo èyí tí a máa ń pè ní art student, ẹ ti máa mọ owó aṣọ báyìí, nítorí pé aṣọ yìí ó ń sọ̀rọ̀ nípa nǹkan tó ń lọ ní orílẹ̀-èdè wa, ó ń sọ̀rọ̀ nípa àṣà wa, ìgbésí ayé wa, irú ilé wa tí ilẹ̀ adúláwọ̀ máa ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di wípé àwa gbé àwọn àṣà ilé òyìnbó dé. Nígbà kan, àwọn ilé báyìí ni wọ́n máa ń kọ́, pàápàá jùlọ fún àwọn tí wọ́n ń gbé ní ẹ̀gbẹ́ omi. Eléyìí ni àwọn olóyìnbó máa ń pè ní beach wear design. Ṣé ẹ ti rí? Ṣé títí wá rí aṣọ eléyìí náà? Aṣọ eléyìí náà tún sọ̀rọ̀ nípa nǹkan kan. Ẹ wò ó dáadáa, ewé ló wà lára rẹ̀. Kò síbi tá a bá dé láyé tí ẹ̀ ti ní rí ewé, wọ́n pè ní green. Ṣé ẹ ti rí aṣọ náà? Ní mọ̀ pé àwọn ọkùnrin ò fẹ́ràn láti máa jẹ́ káṣọ wọn máa pariwo. Ọkùnrin máa ń lọ jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́. Àwọn obìnrin la máa ṣàkóso wípé gbogbo aṣọ wa máa fẹ́ kọ́ máa rí i, ṣùgbọ́n ọkùnrin, ọ̀nà ọ̀tọ̀ ló máa ń gbà ṣoge títí wọn. Chocolate ló tún ṣe eléyìí fún gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ lọ sí ilé ìjọsìn ni, abáyìtẹ́ nípàdé senator ni, ẹ̀yin politician àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ pè Chocolate láago, nọ́mbà wọn wà ń bẹ̀. Ní báyìí, màá tún wá fi aṣọ mìíràn ràn yín lórí hanger. Àwọn aṣọ tí pọ̀ jù, àrà pọ̀, àrà ń bẹ nínú rẹ̀. Yàtọ̀ sí sinimá, ẹ jẹ́ ká tún wá nǹkan míì tá tún lè máa ṣe, yálà a fẹ́ máa tajà ní àbí nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún wá aṣọ eléyìí náà látọwọ́ Chocolate, purple, ó tún ní nǹkan bíi aró blue nínú tí wọ́n tún fi dára sí i ní ara. Bákan náà, fún ẹ̀yin àpọ́n ọkùnrin tí ẹ mọ̀ pé mo wà ńlé, ẹ fẹ́ ṣe Mr Flash Flash, ṣe tí wo eléyìí? Ara tirẹ̀ náà kò pariwo jù, kò sí nǹkan tẹ́ ẹ lè fi wọ̀ ọ́. Ẹ lè fi bàtà tó dúdú wọ̀ ọ́, ẹ tún lè fi ṣòkòtò bí àbí dúdú àbí ìta ń pè ní àwọ̀ brown, ẹ tún lè fi wọ eléyìí tó jẹ́ eléyìí tó pa àwọ̀ aṣọ yìí ó tàn jọ̀jọ̀, yellow ni wọ́n pè léyìí. Ẹ lè wọ̀ lọ sí ilé ìjọsìn, ẹ lè wọ̀ lọ sí meeting yín, ẹnu iṣẹ́ yín lọ́jọ́ Friday ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ lè wọ eléyìí lọ látọwọ́ Chocolate Wardrobe. A tún wà lórí àrà tí Chocolate fi aṣọ àwọn ọlọ́mọge dá. Ṣé ti rí aṣọ eléyìí? Ẹ̀ẹ́, bí ẹ fẹ́ gbafẹ́ àbí olóyún ni, àbí o kọ̀ wò pé lónìí yìí omi ìkọ̀sẹ̀ fẹ́ wọ aṣọ tó máa gbé gbogbo ara mi jáde, ẹ tún lè wọlé láti ọwọ́ Chocolate. Ẹ wo àrà tí wọ́n ṣe sí ọrùn rẹ̀, wọ́n kò gbé kúrò, wọ́n ra àti ràn mọ́ báyìí ni. Ṣe ti rí bí aṣọ àwọn onílé ìjọsìn? Ẹ wo Chocolate ń dára. Ẹ tún wo àǹkárá eléyìí, ṣe rí? Ẹ ti rí àǹkárá yìí, ẹ wo inú ẹ̀ dáadáa. Ṣe ti rí inú ẹ̀? Wọ́n ti ṣe yínà náà sínú ẹ̀ tẹ́ pé ẹ lè fi wọ̀ ọ́. Àǹkárá yìí sì wọ àjọjọ nítorí pé wọ́n ti fi àwọn nǹkan mèremère, wọ́n ti fi kójú ẹ̀ kó jòlọ dáadáa, kójú ba lè yọ dáadáa. Ṣe ti rí àǹkárá láti ọwọ́ Chocolate? A ti fi aṣọ ọkùnrin ràn yín, a ti fi aṣọ obìnrin ràn yín bákan náà. Gbogbo èyí tí ẹ fẹ́ rà á, tẹ́ wò pé ibi la máa ti rí eléyìí o, ẹ kàn sí Chocolate ní Lake Plaza ní Lekki. Wọ́n máa dá yín lóhùn gbogbo àti bá ti pè wọ́n báyìí ló máa dá wọn. Ẹ lè tẹ̀lé wọn lórí Instagram wọn, ẹ lè tẹ̀lé wọn lórí Facebook wọn. Fún èyí tẹ́ fẹ́ ra ìpara ni fún Chocolate Skin Glow, ó wà ń bẹ̀ fún yín. Fún aṣọ obìnrin ni, aṣọ ọkùnrin ni, àgbàlagbà ń wọ̀, ọmọdé ń wọ̀ Chocolate.
Fuse Mr. Producer.
Ah, ẹ̀yin tèmi nílé lóko, orúkọ mi ni Mustapha Ṣọlágbadé. Filmmaker ni mí, producer ni mí, actor tún ni mí. So I'm here to support my sister, my friend, my darling friend, my sister. I'm here to support her, Joke Jigan.
Oyinbo man go stand up majestically. He go walk small. Right?
Something for the guy on that same song. Look the way you go take waka go meet the guy. Get up. Very easy, right? Madam, come down to India. If Indian man wan toast any girl, na cry for the first conversation. Ma'am, nahi. After this conversation, this list follow. I. Right? Mommy, come down to your that time. If they wan toast you that time. Now under three, love is hard. They come take trophy one. They wan toast you. Look the music. Look the reaction. You know. Ìyá Kàfáyà, wo bó ṣe ń ṣe. Yẹ́mi ẹ̀ sí mi ọ̀dẹ̀. Gbé sókè lẹ́ẹ̀kan sí. Right? Come down to Mushin Akala Ìdí-Òro. If they want to snack us, eh? Fatai! Ọlọ́run bá ti yá ẹ jẹ. Èrè ni ìyá ẹ. Wetin come pain me before you toast anybody? Look the introduction. I.
Ìwọ lọ́mọ tí ká ọmọ rẹ gbogbo nínú Saudi.
Ìyá.
Ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, orúkọ mi ni Jọkẹ́ Jìgan. Ara tí tèmi rèé lórí Alárakúàrà. Aṣọ ni mò ń tà, mo máa ń rán aṣọ ọkùnrin, aṣọ obìnrin, ẹ̀rí. Aṣọ obìnrin làwọn eléyìí, aṣọ obìnrin lóríṣiríṣi, a máa ṣe ready to wear, a máa ránṣọ tẹ́ bá láṣọ ẹbí tẹ́ fẹ́ rán, mo máa ránṣọ ọkùnrin náà, mo dẹ̀ máa ń ta cream, gbogbo ọṣẹ, cream, scrub, organic, all organic. Tẹ́ bá rí gan, máa rí pé mi náà mi ò bá. Ọlọ́run ni máa ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ̀ because I'm able to balance it both, because tí n bá fẹ́, tí n bá wà nílé nígbà tí mi lọ ibi iṣẹ́, màá po cream, mo máa ránṣọ, àwọn tailors mi ránṣọ, èmi náà sì fẹ́ kọ́ náà, kémi náà lè máa mọ àwọn aṣọ rẹ̀ yẹn rán. It can be challenging at times, but kò ṣe pé ó bad bẹ́ẹ̀, mo mọ bí mo ṣe ń balance, Ọlọ́run dẹ̀ fún mi ṣe. Wo àwọn upcoming yẹn, tí tèmi ni wípé ẹ lọ school, ẹ wá ṣe ẹ̀mí ṣe, ẹ fi acting, ẹ fi ṣe by the side, tẹ bá lówó ẹ produce. But à ń lọ location, ìgbà táwa náà máa bẹ̀rẹ̀ yẹn náà, ó lè wá location mi one week, kó má tiẹ̀ ṣe one thing. Ṣe understand? Wàá máa sanwó yàrá fún rẹ, wàá máa ṣe gbogbo ẹ̀ fún rẹ. Ẹni tó bá lówó kó produce, ẹ má dúró pé producer kan fẹ́ lò yín bẹ́ẹ̀ ní nǹkan táwọn olóyìnbó ń pè ní see finish máa ti ń wọlé tó máa ní pé èèyàn kan ẹ ti understand nǹkan tí mo sọ. So my advice for them is, if you have money, produce your own movie.
Tó dẹ̀ níwà.
Lọ́jíṣọ́lá bí ètí ní. Lábala yé mo bá rò ó ṣe. Owó lábí mi pa. Owó lábí mi kọnu. Lábala ṣóńgbòdù ni. Owó lábí mi jọ. Mr. Yemi Gold. Ó sì yàtọ̀ jù. Orí lóní. Orí lóní ṣe. Àwọn ẹ̀fọ́ náírà fi hàn. Èdùmàrè fún mi ní mòní. Èdùmàrè fún mi ní mòní. Orí lóní ṣe.
Jọkẹ́ Jìgan, òun la wá bá ṣe nǹkan yín náà lè rí báyìí. Ṣe rí, ó ń polówó Chocolate Glow. Ah, ọmọ dáadáa ni, ọmọ tó tẹríba ni, ọmọ tó níwà tó tútù ni, ọmọ tó lè mọ nǹkan tó ń fẹ́ ni. So máa ń like láti support àwọn ọmọ tí bá ti rí i pé àwọn náà wọ́n mọ nǹkan tó ń fẹ́.
Let's see what the boss want to buy. Bimsi. Bimsi. Lavalo, any amount. I no demand for high money. You bought one 60,000 naira. Give me any amount. May I put a am.
Mo wish ẹ ní ẹ̀mí gígùn àtàlàáfíà nínú owó rẹpẹtẹ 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 rẹpẹtẹ, owó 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 àti àlàáfíà ni mo wish ẹ.
To acknowledge them. They are still chopping. Oya, chop, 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 chop. Lavana, any amount, any amount. Dipsy, go and meet them. Any amount. Lavana, I want buy clothes. Nice one, Mr. Shola, alongside Mr. Shegun. This actress, Mide, Mide, àbúrò mi ọ̀tá, àbúrò mi àtàtà, Mide, Mide, File, finest. Mide Owo, I see you, my sister. I acknowledge you. Ọlọ́run, Ọlọ́run. Hey, Lavana, sir, sir, I was told one is 60,000. You bought four. Yeah, 250,000. Jọkẹ́ Alpha. Mo gbé aṣọ mẹ́rin. Tí bá kó tù ní kàkà kó wa, mo máa ra típà. Ọlọ́run, tí bá kó tù ní kàkà kó wa. Bring it here, please. Lavalon, ó pọ̀. Aṣọ mẹ́rin, 250,000. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Jọkẹ́, let's do this quick.
I'm very happy because he's progressing from one level to the other and to higher grade in Jesus' name. And we really appreciate that. The family is happy for her, and we really appreciate God on her life.
Gbogbo ètè èṣù lórí mi ló ti dòpọ̀. Omi aláti omi aláti ọmọ lè ní máṣọ. Omi mẹ́ta tí omi mẹ́ta tí ọmọ nílé lẹ́sọ̀. Lẹ́sọ̀rí ìsàyìnà lọ́mọ tún tẹ̀kọ̀ yé mọ́ lọ́fẹ̀ẹ́ fẹ́ sí o. Àwọn kan bára kí ìkókó ṣe é ṣú o. Àṣẹ̀tẹ̀kẹ́ kú tábàdà túbí nìyí. Ẹ̀sìn sí Gaza bèbí lójú lẹ́tà. Ìjọba àlàdé kò sí náà. Ìdílé kàyàrá kúlẹ̀ ìtayàrá kúlẹ̀ ìjọba ìyá.
Mẹ́rin lọ́ra 50K. Mi tí ó lẹ́sìn o, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ ṣe transfer ni. Mẹ́rin lọ́ra. Ẹ wá ṣe transfer. Ó ti yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Orúkọ mi ni Mide Martins Abiodun. A wà níbi opening shop Jọkẹ́ Jigan tó jẹ́ ọmọ mi dáadáa. Wọ́n tí bá ní kí n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ nípa Jọkẹ́, ilẹ̀ máa kún gan because Jọkẹ́ jẹ́ ọmọ tó dáa gidi gan sí mi ni, and I love her very much. She's very humble and she's very nice. Ó jẹ́ èèyàn kan tó ní pure heart, kò mọ bó ṣe ń díyàn sínú, kò dẹ̀ mọ bó ṣe ń jà. Ẹ mọ̀ pé ẹlòmíì tẹ́ bá ṣẹ̀wọ̀n, ọmọ máa fi react sí yín. Ẹlòmíì kan tẹ̀ tí mo máa bẹ́ rẹ́rìn gan tó máa máa pretend bẹ́ẹ̀ ni pé òun like ẹ̀, but no, tẹ́ni tí bá ṣẹlẹ̀ láàrin wa àti Ṣọkẹ́, ó máa jẹ́ kó mọ̀ straight, ó dẹ̀ ti tán síbẹ̀ ni. And those are the kind of people tí mo máa ń like láti máa bá ṣe pọ̀, ẹni tó ní good heart, tó ní pure heart, tí ò ń ṣe pé ó máa fi ẹ̀jẹ̀ sínú, ó máa wá tutọ́ funfun síta. So she's a very wonderful person and she's my baby girl. I love her so much and I'm here to support her. Mo dẹ̀ wish her ní all the best in life. Gbogbo nǹkan tó bá dáwọ́ lé, Ọlọ́run máa jẹ́ kó máa yọrí sí rere. Ṣọ́ọ̀bù ẹ̀ tó ṣe open yìí, gbogbo nǹkan tó bá ń tà ń bẹ̀, Ọlọ́run á máa jẹ́ wá. Gbogbo nǹkan tó bá ń fẹ́ nínú life ẹ̀, tó fẹ́ fọ́kọ ẹ̀, tó fẹ́ fún ẹ̀, tó fẹ́ fún family ẹ̀, tó fẹ́ fún business ẹ̀, Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ. I love you so much, my baby girl. I wish you all the best. Thank you.
Ní báyìí, a máa ní ìfọ̀rọ̀jomitoro pẹ̀lú ọkọ ògbóǹtarìgì òṣèré ìtàgé ni Apọ́nbéporẹ́, ẹni tó jẹ́ wípé olójú wáṣewáṣe ni wọ́n, níṣẹ́ ọpọlọ gan. Tó bá rí wọn nínú sinimá, ẹ̀ mọ̀ pé lóòótọ́ ni oníṣẹ́ ọpọlọ ni Chocolate.
Ẹ káàsán o, ẹ̀yin ará ilé, ẹ̀yin ará ìta àti ọ̀rẹ́ àti àlejò, ẹ káàsán. Kí n má parọ́, inú mi dùn gan because ó lọ́pọlọ láti ṣe business gan, so nǹkan tó bá dẹ̀ lóun fẹ́ ṣe, ó fẹ́ ṣe nìyẹn, ó dẹ̀ máa jáde.
Nígbà tí wọ́n ní wọ́n fi máa ṣe ìpara, kí ni àwọn turnout tí wọ́n wá rí ní àtàrí àwọn èèyàn tí wọ́n bá wọn rà á?
Actually, most people tó bá máa ń ra cream, wọ́n máa ń fẹ́ rà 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 because ó ń ṣiṣẹ́ lára wọn gan, no matter what. Àtèèyàn dúdú àtèèyàn pupa, wọ́n máa ń ríṣẹ́ ṣáà ni. Bẹ́ẹ̀ ni, iṣẹ́ Chocolate Glow.
Aṣọ ńkọ́? Torí pé a rí pé àwọn aṣọ tó ń fi dára yìí, ó rẹwà dáadáa.
Ó ń ránṣọ náà, and most of aṣọ tó máa ń rán, òun ló máa ń mú idea ẹ̀ wá. Then she sells materials too. Then ó ń ránṣọ fọ́mọdé, ó ń ránṣọ fún àgbàlagbà, ó dẹ̀ ń ránṣọ fóbìnrin àtọkùnrin. So Chocolate Wardrobe, èmi gan mo láṣọ tí mo fẹ́ wọ̀ lé ní báyìí, máa rí.
Wọ́n lè sọ fún wa nínú ìgbéyàwó gẹ́gẹ́ bí òṣèré ìtàgé tí ẹ fẹ́, báwo ni ó ṣe ń lọ?
Ah, ó ń lọ dáadáa, kí n má pa, because ẹni tó fine jù nínú movie industry ni mo fẹ́. Mo dẹ̀ fẹ́ wà pẹ̀lú ẹ̀ títí ọjọ́ ayé mi. Gbogbo ẹ̀ dẹ̀ ń lọ dáadáa, kò sí problem.
Níbi tó wá ṣayẹyẹ ọjọ́ ìbí, kí ni ohun tẹ́ ẹ fi wish?
I wish her long life, good health, more money, more cars, more house and more children.
Bàbá mi kí bọ̀ sùn, bọ́sùn mi. Ẹ bá mi ẹ̀kọ́ tẹ̀yìn Adès. Adès Ara ẹ̀ dalẹ̀ o. Ẹ bá mi kì í ṣe ẹ̀jẹ̀ bá mi ṣẹ̀dẹ̀. Àwòṣọlá kíyèsí mi. Lọ́sùn àwọn alámìlẹ́kọ̀ọ́ tèmi níṣe ẹ̀sùn mo bá bẹ̀rù. Ìsayọ̀ mímí kò tiwa. Bàbá mi kí jọ̀kẹ́ jì gan. Ògbẹ́gbẹ́ mi ẹ wá fún mi lórí. Ògbẹ́gbẹ́ mi ẹ wá fún mi lómi mu. Omi òróró.
Jọkẹ́ Jigan, mo wá bá ṣe ayẹyẹ ọjọ́ ìbí àti ṣọ́ọ̀bù ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ open. Ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni Jọkẹ́, ọmọ àbúrò mi tó ṣọ̀ tó ṣá prápra.
Ìwọ lè rẹ́gẹ́lẹ́ tí wọ́n sáré ìlànà táwọn wà lọ́wọ́. Nítorí màmá máa jẹ ọ̀tá máa wúlẹ̀ sáré. Owó Olúwa ló kú ẹ̀ṣẹ̀. Ẹni tí bàbá bá yọ̀ ṣé kó yẹ. Bàbá kí ló fẹ́ ní kó? Adébí ló kó jọba. Oríṣi ẹranko ló fẹ́ ní kó. Bàbá máa jẹ́ àbíkí ìlú jọba ẹranko. Òrùn ló jọba sùn. Òṣùpá ló jọba òru. Òṣùpá ẹlẹ́tẹ̀tẹ̀. Ó dà tó ní lọ. Kí lẹ́ni jọ kò ṣẹ́yìn. Bàbá tèmi lọ́rùn màmá. Kí lẹ́ni lọ́wọ́ ṣe kò ṣẹ́yìn. Ilé ní màmá máa jẹ́ ṣe kò ṣẹ́yìn. Mọ́mí ẹ̀yin lọ́wọ́ pẹ́, ẹ̀yin lọ́wọ́ pẹ́ o. Torí ìjọba òun nìkan tó. Ẹ̀yin lọ́wọ́ pẹ́ o. Olórí ẹ̀ṣẹ̀ lẹ́yìn. Màmá máa jẹ́ tiwọn. Màmá mi sọ ìjọba jùlọ. Ẹ̀yọ̀ lọ́kùnrin ọ̀gá rẹ̀. Ó ṣe ká máa bá sọ̀rọ̀. Màmá máa jẹ́. Màmá máa jẹ́ ọ̀lọ́lá. Ọ̀lọ́lá. Lẹ́yìn tí kì í ṣọ́jọ́ mi yóò